Aláròye máa wí o.
Ìjọba fagi lé owó-orí ìrẹsì, àgbàdo, ọkà-bàbà. Ìjọba àpapọ̀ ti kéde pé káwọn oníṣòwò gbogbo máa san owó-orí lórí àwọn ọjà bíi ìrẹsì, àgbàdo, ọkà-bàbà àtàwọn ohun tẹ́nu ń jẹ mí-ín tí wọ́n ń kó wọ orílẹ̀-èdè wa, yálà látorí omi tàbí lórí ilẹ̀. Mínísítà fún ètò ọrọ̀ ọ̀gbìn nílẹ̀ yìí, Abubakar Kyari, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2024 yìí lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ làbújá. Ó ní ìjọba orílẹ̀-èdè yìí ti pàṣẹ pé kí àwọn oníṣòwò gbogbo tí wọ́n ń kó àwọn oúnjẹ bíi ìrẹsì, àgbàdo, ọkà-bàbà àtàwọn míín wọ̀lú, yálà láti orí omi tàbí orí ilẹ̀, pé kí wọ́n má san owó-orí lórí àwọn ọjà náà mọ́, kó lè jẹ́ kóríyá fáwọn oníṣòwò àti pé kí iye tí wọ́n ń ta àwọn oúnjẹ náà fáwọn aráàlú lè wálẹ̀ pátápátá. Ó ní ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣiṣẹ́ takuntakun lábẹ́nú báyìí láti fòpin sí báwọn oúnjẹ tí ẹnu ń jẹ ṣe gbówó lórí nígbà gbogbo tí ara sì ń ni àwọn aráàlú. Ó fi dá àwọn èèyàn orílẹ̀-èdè yìí lójú pé ìjọba ń ṣiṣẹ́ takuntakun báyìí láti fòpin sí bí owó ọjà tí ẹnu ń jẹ ṣe lọ sókè nígbà gbogbo láàrin ìlú. Síwájú sí i, Kyari ní láìpẹ́ yìí ni àwọn oúnjẹ wọ̀nyí tí ìjọba wa rà láti òkè-òkun láti dín ìjìyà ọ̀wọ́ngógó oúnjẹ kù máa tóó dé sílùú. Ó ní ìjọba orílẹ̀-èdè yìí ti pàṣẹ fáwọn òṣìṣẹ́ àjọ kọ́sítọ́ọ̀mù tí wọ́n wà lẹ́nu odi ìlú pé wọn kò gbọdọ̀ gbowó orí mọ́ lọ́wọ́ àwọn oníṣòwò tí wọ́n ń kó àwọn oúnjẹ tẹnu ń jẹ bíi ìrẹsì, àgbàdo, ọkà-bàbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ̀lú mọ́. Wọ́n ṣèyí láti jẹ́ kí ara tu àwọn aráàlú ni. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.